Together for yourself if you're feeling hurry. Let me hear you say, eh. Say, oh. Say, nice, nice, nice. Say, nice, nice, nice. Ladies and gentlemen, can you please have your seat as you put your hands together? This is not an all-comers party. It's an exclusive show. Only those who know can be a part of the show. Can you please be seated? I need my state to be clear. Thank you, ladies and gentlemen. The place is about to be lit. It's going to be hot. Ladies and gentlemen, this is the time you all have been waiting for. If you don't know BASORUN GAA, then you don't know that Gongo Aso. Can I have a little bit quiet? Ẹ̀yin kan wà tẹ́lẹ̀ sọ̀rọ̀ table, akẹ́kẹ́ wọlé ẹ̀ tó ń pariwo. You don't buy table o. Because we allow you enter now you dey make noise. You go write name now. Person wey no buy table, you sit down with your two yash for table for seat. Realign yourself, sit down with one yash. Or make you pick standing. One beer na beer. Two beer na beer beer. Three beer na beer never. Four beer na Bianca. Ladies and gentlemen, I have masters on the microphone here, different styles. The time is now. Can I have the Undertaker effect? Ladies and gentlemen, DJ X1, DJ Lakes on the wheel still. Ladies and gentlemen, at this time, T, Junction J, Moment M, Place P, I have the singular honor of inviting to this stage one of the best from that biggest country from the African continent. Ladies and gentlemen, bringing to the stage the only and the number one of ALAPOMEJI. Ladies and gentlemen, coming on stage, the man they call 9. 9. Celebrate 9ice Gongo Aso as he comes on stage. Here he comes. Here is the man we all have been talking about. Here is the man we all have been waiting for. The time is now. ALAPOMEJI. Aditu. Mr. 9ice. Ladies and gentlemen, put your hands together for ALAPOMEJI Crooner. Celebrate the icon. Celebrate the man. The definition between the old school and the new school. Celebrate the number one star. Visiting Maryland. ALAPOMEJI. Aditu. Sing there.
Ladies and gentlemen, ladies and gentlemen, make some noise.
Chill, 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 chill. Chill. Big shout out to everyone that come here tonight. My name is Aladdin, all the way from Dallas, Texas. This is the fifth show, and this is going to be the biggest showdown. Big shout out to the CEO, Tamak. Chill.
T, T, T. Gongosọ.
Now, I salute you.
Chill. DJ.
I salute you now. I salute you. I salute you. I salute you. I salute you. Lolade. Olamide. Okola. God bless you. God bless you. Aderonke, thank you so much for making me look good.
Family.
God bless you. God bless you. God bless you. God bless you. God bless you.
Chill.
I saw my auntie here. Auntie Doris, she's somewhere here. I saw her somewhere.
Stop playing.
Yeah, I saw her. Mo lójú nú now, mo lójú nú, but I saw her somewhere. DJ, don't let us do it.
Are you ready now?
Are you familiar with this song? If you know this song, shut up. Emmanuel, God bless you. Peteru, God bless you. God bless you. Wale, God bless you. Opa, opa. Working all day, working all day, working all day. The spirit urging me to do more. What's my come with this? I be one. Oh, animosity. I believe. I'm a pressure. I be on the. Ojúmọ́ kan ìmọ̀ kan èrè kan. Pétérù. Hey! Ọlọ́mọ ṣíkàtà lọ bá àgbàdo. So, àbẹ́bí o, ọba ò lè pé méjì láàfin. Most incredible. Out of Naija, straight from Naija, sweet credibility. Check my fans, but I no be lie. Yeah, no be lie. Yeah. As I come here before you, I go talk and as I see I don't go eat any sugar, no mama. Call me your man, I know you understand. Christmas I don't believe that I do. Do you bless me? Why nobody is too nice. Guarantee. Nice up your party. I know it sounds like bragging, but I'm talking. Can't deny God bless me right now. Keep back I see no cancer. It's just reality for shame. Ọ̀rọ̀ jọjọ lọ́wọ́. Ìyẹn ìyẹn kúrúrá. This money only. This money surely. We are the most incredible. Out of Naija, straight from Naija. Sweet credibility. Check my fans, I like. Yeah, no be lie. Yeah. Categorically, I'm the best. Mentally, no gainsaying, I'm the cutest. Physically, love me, I go bring on. Incredible enough, unbeatable power, reliable.
Let's go.
Gudu gudu akikanju.
Ọkùnrin ogun.
Yeah, I made on the street. Why I no go blow? Originality was for me. Why I no go show? Àṣà wa, Lọ́ládé, me the one, the sing of love, and is a must.
Stop playing.
I'm an atom python. If you reach your gun, if you love me or plenty, anyhow we go. Peter Cash, Peter Cash. Stop here.
Let's go now.
Straight from Naija, straight credibility we get. Check my fans, but I yeah, no be lie. Yeah. Incredible, unbeatable, delectable, unbeatable, incredible.
Check my vibe. Are you ready now?
Yeah.
Ready now? Stop playing. G, G. Let's go. 2022.
Life drama, we dey live like cattle rearers. We wander all through the night every summer. Life drama of my mathematics teacher. He had one daughter and she died of cervical cancer. Ó mà ṣe o, my life drama. Kò sẹ́ni tó mọ ibi tí máa gbé gbà. My life drama. Láti mọ̀ ní kí tó ní wọn náà. Yeah. My life drama. Owó wa dé bùkátà wáyà pa. Life drama. Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n ká. Àgbẹ̀kọ̀ tó jẹ́ wọn kò ní jẹ bọ́tẹ́. Rárá, rárá, rárá o. Kò ní bọ́tẹ́ nílẹ̀. Àdìrẹ. From nothing to something. From nothing to something. From nothing to something. From nothing to something. Life drama. Ọmọ ìbí like rush hour. Ah, we wonder. Torí àwọn ọmọjọ́ tá a máa dà.
Very now.
My life drama. Life drama. Àkútí ọlọ́dẹ tó kú sójà. Ẹjọ́ ńlá. Life drama. Torí ariwo fúlọ́ bí sọ́jà. Ṣùgbọ́n mo mọ̀ bẹ́ẹ̀ ọlọ́run bọ̀. Látẹ̀tẹ̀ kọ́ ṣe ó sì tún bẹ̀. Kò lè ní jẹ́ mi ọmọ ẹ̀ nílẹ̀. Àtúntẹ̀ personal prayer. Mo mọ̀ kọ́wọ́ epo láráyé bá mi lá. Trust in God, Alpha Omega. Gbàmí o, àgbẹ̀kọ̀ tó jẹun kò ní jẹ bọ́tẹ́. Rárá, rárá, orí bọ́tẹ́ nílẹ̀. Àdìrẹ.
Stop playing.
From nothing to something.
X1.
From nothing something.
Are you ready now?
No rush, God bless you.
We never start yet.
DJ waiting.
DJ X1.
X1, Oniwale. X1, stop playing.
Are you ready now?
Lónìí ní kò ní dọ̀là, ẹ̀nẹ̀sí. Lónìí ní kò ní dọ̀là. Ọ̀gá 17, 18 kọ̀ máa lọ. Brother, sister kọ̀ máa lọ. 17, 18 kọ̀ máa lọ. Brother, listen, listen, listen. Today na today. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀. We can't stop, we can't wait. Somebody must gbàgbé Hold your money.
Orúkọ rẹ̀. G.
I need to enjoy my life before them bury me.
Are you ready now?
All man for himself. I carry my cross and bear the works.
Hey.
As you see me, I no send. I live my life the way I want. Johnny, I sing a song.
G. DJ X1.
Stop playing. God bless you.
Stop playing. Are you ready? Ready now?
Fuck nation.
Fuck Jason.
Fuck nation.
Fuck Jason.
Opa, opa, opa.
Come on, come on, let's go.
Ṣàkàṣìkiri tápàṣìkiri burú, ọmọ àríjọ ṣe bí ọ, ìjọ ìjọ má ṣe bí ọba.
That's right.
Ṣàkàṣìkiri tápàṣìkiri burú, ọmọ àríjọ ṣe bí ọba. Ìjọ yìí, ìjọ mi. Má ṣe bí ọba. Sanwó ṣáìnì bí ọ̀gá. 5 o'clock, they go play, we go see me dance bí ọ̀gá. Ṣọjọ́ pàpàtà àgbàjọ jọ ẹtẹ, ta ló fẹ́ jẹ́? Ẹ̀sìn yóò ṣàkà, yóò ṣọ́nà ìdíkúdà, má lọ bẹ́ẹ̀. God don promise me say, no story.
2022.
Olúwa ti ṣe yìí. From nothing to something. From pride to something. From nothing to something. Ọmọ àríjọ ṣe bí ọba, ìjọ ìjọ mi. Má ṣe bí ọba, ṣàkàṣìkiri pápá fi ṣe burú. Ọmọ àríjọ ṣe bí ọba, ìjọ ìjọ mi. Má ṣe bí ọba, ká sọ fún ọmọdé, ká sọ fún àṣẹ. Ẹ̀ka ìjọba ọmọdé, ó fi ìjọba. Ìjọba ṣe bẹ́ẹ̀, máa ṣe bí ọba. Nítorí àtúntì, èmi tó tẹ̀lé. Make a shoot, make a put it back down.
G.
Mr. Kuzu be on your way out. On your way out. Ṣàkàṣìkiri pápá fi ṣe burú. Ọmọ àríjọ ṣe bí ọba, ìjọ ìjọ mi. Má ṣe bí ọba, ṣàkàṣìkiri ẹ̀xo.
Shine, but between no surrender. Take me and fly away. Neighbor, take me and fly away.
Fuck nation! Ògbàgìdì.
And so let's go.
Are you ready?
Fuck nation. Fuck them up. Photocopy. Crazy. You can never be like me. This is my identity. You can never be like me. Now I see. No be for free, go back in here.
Ẹ̀yà family.
Go back in here. You know my no go plenty. You know guys no go happy. Cause they want me marry. I dey go out like a photocopy. Oh, you see, you can never be like me. This is my identity. Take it and that. Agbára ikú bá ní iye kan. Ọba ọ̀ àdìgún balẹ̀. Alápò méjì. Èyí lákàtàkù balẹ̀. Alápò méjì. Wọ́n ilé yìí wọ́n fi ṣe wọnú àgbọn. Àwọn tí a ní àwọn aláyọ̀nù kọ́. Òsì ní bó ṣe lè ṣe tó máa ń káwọ́ yọ. Fakọyọ tí wọ́n lọ àwọn àti bàbá wọn. Lẹ́sọ̀ yìí, ẹ̀sọ́ yìí. I go kàtọ́ sọ, káàrí I'm like a tambuji, and I go spread all over you like God disease. Ètò tí bójú ò jẹ́ rí. Make you, my rhymes are so hot. Electricity, I be them on me. If I know your party, no. You know, my no go plenty. You know, guys no go happy. Cash, Crazy, you can never be like me. This is my identity.
Are you ready now?
Tẹ́ni tẹ́ni tẹ́kísà ń tà tán. Agbára àìkú kárí iye kan. Ọba àdìgún balẹ̀ alápò méjì.
Come on! Kò
Èyí lákàtàbù.
Alẹ̀ Alápò méjì.
Exo no rush.
DJ X1, are you ready now?
No say I'm from Bariga, but this place be like second home. I know too many people, so I go to appreciate them small small.
Maryland! Maryland, let me see your hands up!
Fuck nation, fuck that nation.
Fuck nation! Are you ready?
We change the name of this store.
All right.
Stop playing. Are you playing with me?
Fuck down, fuck down, fuck down.
Fuck nation, God bless you.
Chill.
Tamak, God bless you.
Stop playing.
Ada, MSO, MSO, God bless you.
Maryland.
Peteru, God bless you.
Chill, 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 chill.
Ajayi Brothers, God bless you. Ololade, Kofo, Olamide, Lórúkọ ìyàwó yẹn, Caribbean,
Georgetown, Georgetown in the building. DJ.
Caribbean, God bless you. God bless you. Huh?
Not big, not big.
Holy Swagger, God bless you too. God bless everybody.
Big cash.
Let's go. Let's go.
Next one, let's go. On the next one.
Church time. This is what church máa bínú.
First one.
Ah, church máa bínú. Èṣù máa bínú. Má bínú Ọlọ́run ló gbà.
Put your hands up.
Èṣù gbàgbé ẹ̀.
Put your hands up.
Èṣù gbàgbé ẹ̀. George will stop playing. Àwọn gbogbo Yorùbá àwọn ẹ̀jẹ̀ ni. Ó pọ̀, ó pọ̀. Stop playing.
Put your hands to Georgetown in the building. You know what it is?
Sorry, EXO, let's go.
You know what it is?
Ó pọ̀.
Georgetown.
Are you having fun though? Are you guys having fun?
Georgetown.
No be mistake. Make you no dey. If you see me, they celebrate. Ọlọ́ládé, Ọlọ́ládé, no be mistake, oh. No be mistake, oh. Ọlọ́ládé Fájánà, Ọlọ́ládé Fájánà, Òjò Fájánà. Ọ̀pọ̀ èèyàn ló ti mọ̀ pé mo lọ́lọ́run. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀, sílẹ̀ ti fi mú. Kàyéfì ló jẹ́ fáwọn ènìyàn ẹni bí ẹni àjírí àdínkù. Oya oya oya, if I big money in this room, tell me how you go know. Ẹni olówó ó fẹ́ kọ́lé. I don't know why. Aya Emmanuel Ajayi. Aya Emmanuel Ajayi. Maybe because I'm one of them. Maybe because I'm part of them. Because maybe I go somewhere. Because maybe I we go.
You see me, they celebrate.
That's what
No be mistake, oh. No be mistake, oh. There is Simon, there is Simon, there is Simon, there is Simon, there is Simon.
Lavi,
Ọ̀pọ̀ mi, àgbélébù mi rè, iṣẹ́ ọwọ́ mi àṣeyẹ, ọmọ tí mo bí àbíyè, gbogbo ara lẹ́mi gbogbo ìdíbàjẹ́ tí ìdòwú ìgbàgbé, àwọn tó ń pàṣẹ kọlẹ̀ ti di ẹni ìmọ̀ye, kí wọ́n lè lọ́la, lẹ́gà lẹ́gà, any which way. Cash, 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 too much money. Respect is reciprocal. Orí òjòrí. Wọ́n ṣe fẹ́ kó ó pọ̀. Mọ́mí ló máa pè é fún ẹ. Lórí sọ́nà fíkù mi, ọ̀rọ̀ ló wọ́n lọ́rọ̀. Ìmọ̀lá ẹ̀rí ẹ̀rọ, ọwọ́ ètò ayé balẹ̀ lá. Wọ́n kì í bá nígbà tẹ̀jẹ̀, ó gbà fún ẹ lọ́ṣẹ̀ wá. Wọ́n máa ń lọ́kọ̀ ẹ̀jẹ̀. Ìkànnì wọn, fẹ́mi fẹ́mi máa run away. Those are stay back me. As I step the stage, I really check the way. Wọ́n ṣe orí orí òjò orí lọ. You better work it out, better work it show. Beautiful, from head to toe. I justify why you roll. I got the I got me, I got appreciate it. But I let go of me, don't be sneaky. I got to party. Take it easy, I justify. Orí òjòrí, What's good for the goose is good for the gander. Respect is reciprocal. Orí òjòrí, gbà fún múrí ní gbà fún gbàdá. Listen. Ìjà ló lọ́ọ́ má ṣe dẹ́bi. Ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Ọmọdé bá láṣọ, kò lè rà kí sábẹ́ àgbà. Ẹ jọ̀ọ́. Listen. Now I know I know they play, I know they play that down. You will never ever appreciate me now. Check you in. Listen. Iṣẹ́ ọwọ́ mi lọ̀rẹ́ jẹ́. Àbáwọn tó ń pè ní láì dá. Mo lè mú mẹ́ta àwọn ìyá mo kẹ́rù rẹ̀ wọ́n. Ṣé máa bàjẹ́ àwọn náà máa ní bàbá ìtàn? Òun á ní ìlànà mi. What's your legacy, my guy? Òun á ní ìlànà mi. I be minority inside of the church. Stop playing. Orí òjòrí. What's good for the goose is good for the gander. Respect is reciprocal. Orí òjòrí. Gbà fún múrí ní gbà fún gbàdá. Orí orí. Wà á tó bẹ́ẹ̀ yẹn, mo ti arúgbó.
Everybody now. Excellent. We shout out to the baddest lady in the building right now. Excellent. How do you excellent?
Today is Friday, abi? Are you tired already? I got my voice. Ṣé kí n máa lọ ni?
Kò mà sẹ́ni tó mọ̀ ọ̀la o. Kò mà sẹ́ni tó mọ̀ ọ̀la o.
Ojoojúmọ́ ni mo wọ́n sùn. Kówó lè pé, mo ṣàbí sọ pé mo ṣàbúrò. Kówó tó pé,
Olówó tó mo wá ṣòge. Àwọn ọmọ kí wọ́n fi mí ṣe. Wọ́n bèrè ọpẹ́ máa fún wọn ní dọ́bù. Mr. B kò lè sí kẹ́rù.
Man like me, man like me, We no dey go down.
Let's go.
Man like me, man like me, we no dey slow down.
Man like me too fast, man like me too bad. Oh yeah. Man like me too bad, man like me too cash. Oh yeah. Ara fẹ́ sàn.
Òjò fẹ́ràn.
Kiri yóò ẹ̀ Sunday, Mùsùlùmí everyday. Pẹ̀lú gbogbo làlà gbogbo fò, But today na Friday. Thank God it's Friday. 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 Today na Friday. God it's Friday.
Ẹ bá wọn sọ kọ́ máa kàn án bù.
Owó ti dé. We wake up playing every day, every other day, happy day.
Ìfowópamọ́.
I go dey go, we dey flow, dey go, we dey work, we dey play, we no dey kiss for no. Lálẹ́ yìí, ìṣọ̀bá mi délé ní lálẹ́ yìí. Man like me, man like me, we no dey go down. Man like me, man like me, we no dey slow down. Man like me too fast, man like me too bad, oh yeah. Man like me too tight, man like me too cash, oh yeah. Ah, ara fẹ́ sàn. Kiri yóò ra Sunday, Mùsùlùmí everyday. Pẹ̀lú gbogbo làlà kókó fẹ̀fẹ̀ kò sẹ́ni tó mọ judgment day. But today na Friday. Thank God it's Friday. Today na Friday.
XO, let's go.
Thank God Today na Friday.
XO, let's go. XO, XO, let's go. Let's go. Let's go. Are you ready now?
Let's go.
I am nice.
I am wise.
Baby,
I sometimes everlasting. You and me feel so enticing. I know you like it, baby. You my 310 lady. Every bit I place I eat, every step I take, I'm the expert to belong. The equal to belong. I'm used to everyone.
Yeah.
Ìlú sọ́kọ́ pé kò dùn lọ́jọ́ sí abẹ́ òní. Òun láyé wá ń jó sí. Wọ́n bá sọ photocopy. Sí credibility àdìgún ọmọ ọ̀yọ́ mọ́ mi. Function to function from your birthday to your wedding day. Junction to junction gbogbo lé. Wọ́n wá mi lọ rà lórí your anniversary.
XO. Let's go, XO. Let's go, let's go.
I once lost my appetite, but now you be my
No, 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 no. No do anything wey no dey my queue, XO. Anything wey no dey my queue. No jolly pass people wey pay us, abeg. Do wetin dey list. God bless you. You shall never go out here. Opa, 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 opa. Come on, baby, come on, baby, come on, baby, come on, baby, come on, baby. Come on, baby, come on, baby, come on, baby, come on, baby. Oya, oya, oya. Come on, baby, come on, baby. Oya, oya, oya. Oya, oya, oya.
Ayé tí mo wá, óyá yá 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 yá. Ayé tí mo wá bàbá. Óyá yá yá. Ayé tí mo wá bàbá. Óyá yá yá. Ayé tí mo wá bàbá. Àsìkò tí dé. Kàkílà, sí kàkílà. Kàkílà, kàkílà, kàkílà. Èyíjà, ìyàwó wa ni tèmi, ìyàwó Ọlọ́ládé. Èyíjà, ìyàwó Ọlọ́ládé, ìyàwó Ọlọ́ládé. Ìdí ajé, tọ́ládé, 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 tọ́ládé. Wọ́n kọ́ ọ̀pọ̀, ọ̀pọ̀, ọ̀pọ̀. Bàbá ló sọ mí, ọ̀yà, àbúrò ọlá, èyíjà, ọ̀pọ̀, ọ̀pọ̀, God bless you. Ìgbàdé yẹra, ìgbàdé yẹra, ìgbàdé lókè, ìgbàdé yẹra, ìgbàdé yẹra. Ìgbàdé yẹra máa gbọ́. Orin ilẹ̀ inú bẹ́ẹ̀ ṣì ní wọn. Wọ́n jẹ́ fọ́sùn inú bẹ́ẹ̀ àwọn pèsè yẹra. Wetin man go do? You must work before them go chop. Adéyẹra, tọ́wọ́ fọ́ lókè. Ẹ̀tún ìgbà bá wọ́n fọ́ lóru, bọ́ọ̀lù yìí lọ sọ Adéyẹra. Ọlọ́run tó ń bẹ̀ lókè bàbá gbogbo wa. Adéyẹra, ọ̀tá ya sáré lára kiri. Wọ́n arógùn ìdá kiri láti kirikiri káàkiri. Nítorí ìwọ máa wá rí ó pa ìlérí létí òkun àgbàdá rí igi. Thank you, Prince Adeya. You can come down. God bless you. God bless you. Sound it. Ó pọ̀. Ẹ̀jẹ̀ kò bá yí lọ́rùn. Ayé lọ́rùn.
Ṣèrí bọ́mí pẹ̀lú ràpàtà. Mo ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú àgbàlagbà. Mo ní bàbá ti ṣèlérí pé kò máa débẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ o, ẹni mi ṣe máa lọ bẹ́ẹ̀. Mo ti fèèyàn mi mọ́ sọ̀rọ̀. Yẹ́yẹ́yẹ́yẹ́. Mo ti mọ̀yàn mọ̀yàn. Mo ti dáwọ́lé ayé. Mo ti fèèyàn mi mọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. Mo ti dáwọ́lé ayé.
Ó ṣẹ́kù ṣọ́ọ̀ṣì.
Mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Mo ti dáwọ́lé ayé.
Ó pọ̀ ó ṣẹ́kù.
Let's go.
Mo ti dáwọ́lé ayé. Mr. Lẹ́gẹ́dẹ́.
Lísìnà ti kórè
Ìjà àwọn olùfẹ́lẹ́
kò jẹ́ àríkù ẹ̀yẹ.
Ìjẹ́ kápálọ̀ máṣọ́mọ kúrò lọ́dọ̀ mi. Ṣọ́gbà èdè ṣiṣẹ́ ń tẹ̀lé ẹni ògbédè àgbẹ̀kì ẹni òjẹun àgbọ̀yà bóyá èdè DJ bring it back again. Èmi ọmọ mọ́ni mọ́ni tí mo junior mọ́ni. Èmi ọmọ mọ́ni mọ́ni mo ti mọ jí. Èmi ọmọ mọ́ni mọ́ni mo mọ chocolate. Èmi ọmọ mọ́ni mọ́ni.
Ọmọ EXO.
Maryland, are you ready now? X1, let's go.
This is way back.
Non-stop.
Peter Mama.
Non-stop.
I once lost my appetite, but now you be my appetite. You be my appetite, girl, with you could be the later. You be my appetite, appetizer. You be my appetite, appetizer. I'm like an organizer, ready for all your drama. Mama, come think it over. You go appreciate my banana. Mama, girl, you can go over. Your tender stabilizer. When you touch me, I get my hunger. I'm sure you be energizer. Possibly we can go farther. From there to Bahamas. All I need is your desire. Okay, alright. I once lost my appetite, but now you be my appetizer. You be my appetizer. You be my appetizer. You be my appetizer. Appetizer. You be my appetizer. Appetizer. Body no be firewood, inside good. I got no one chop like issue. My appetizer, appetizer. Good boy wanna enter. I love this baby, you dance again, wanna see. Baby, you incredible for my palatable. Go balance everything. You me like I never chop on you. Make me ask for more. I want my appetite, but now you be my appetizer. You be my appetizer. You be my appetizer. You be my appetizer. Appetizer. You be my appetizer. Appetizer. I'm horny. I'm hungry. I'm lonely. This feeling is funny. You can put it on me. I will off your generator. We flow like a liquidator. Me sex originator. Come bedroom gladiator. Kelly, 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 I'm a super. Kelly, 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 Kelly. I once lost my appetite, but now you be my appetizer. You be my appetizer. You be my appetizer. You be my appetizer. Appetizer. You be my appetizer. Appetizer. I once lost my appetite, but now you be my appetizer. You be my appetizer. You be my appetizer. You be my appetizer. Appetizer. You be my
Ololade, you are going to work tomorrow. Or you are going to school tomorrow. God bless you, bless you. Ìyàwó George Weah náà ni stop playing. Stop playing. EXO. So like EXO, but I don't like EXO. You don't like EXO. I like EXO. So EXO will let me know XY. Because the ones I will not. Sorry, let's go. Don't you like money? You like money? You like money? Everybody love money.
Owó nìkan ló lè ṣe
I wanna be on top things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Olè ló pọ̀ ọmọ jẹ́ kì í ṣáàtì lọ. Wáyà wáyà kì í ṣáàtì lọ. Mọ́mí ọ̀dà kì í ṣáàtì lọ. Ó lè tẹ̀ kán máa ń gbà rẹ̀ kì í ṣáàtì lọ. Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, ìyá ìfojú kan. Ọ̀lẹ́sùn, ọ̀lẹ́làgùn, ọ̀lẹ́sùn kò mọ gúgùn, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́kàkú. Money no dey fall from heaven, shey you know. But no go come down from heaven. Because I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah. Kì í ṣáàtì lọ, olè ló pọ̀ ọmọdé, kì í ṣáàtì lọ. Wáyà wáyà, kì í ṣáàtì lọ. Mami ọ̀dà, kì í ṣáàtì lọ. Ó lè jẹ́ kán máa ń bá rẹ̀, kì í ṣáàtì lọ.
Human being, human being, you making money differently, differently. I say human being, human being.
Àjọkú lọ́jọ́ sí mi. Mo ṣiṣẹ́.
When you see me coming, make way, make way, make way. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kì í ṣáàtì lọ, olè ló pọ̀ ọmọdé. Kì í ṣáàtì lọ. Wáyà wáyà, kì í ṣáàtì lọ. Mami ọjà, kì í ṣáàtì lọ. Ó lè jẹ́ kọ́ máa ń bá rẹ̀. Kì í ṣáàtì lọ. Owó nìkan ló lè ṣe o.
There is that one.
Owó nìkan ló lè ṣe o. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kì í ṣáàtì lọ. Olè ló pọ̀ ọmọdé. Kì í ṣáàtì lọ. Wáyà wáyà. Kì í ṣáàtì lọ. Mami ọ̀dà. Kì í ṣáàtì lọ. Ó lè jẹ́ kọ́ máa ń bá rẹ̀. Kì í ṣáàtì lọ. Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, ìyá ìfojú kan. Ọ̀lẹ́sùn, ọ̀lẹ́làgùn, ọ̀lẹ́sùn kò mọ gúgùn, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́rọ̀rùn, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́ọ̀gákú. Money no dey fall from heaven, shey you know. But no go come down from heaven. Because I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah. Kì í ṣáàtì lọ, olè ló pọ̀ ọmọdé, kì í ṣáàtì lọ. Wáyà wáyà, kì í ṣáàtì lọ. Mami ọ̀dà, kì í ṣáàtì lọ. Ó lè jẹ́ kọ́ máa ń bá rẹ̀, kì í ṣáàtì lọ.
Thank you so much. X1.
You are going X over 2. Thank you, MARYLAND. God bless you. Gbogbo alamade lọ́láyọ̀ o. Iná ní bọ́wọ́ yín o. Ìní ẹ máa ṣe. Tó gbé náírà bad. Ẹni ìjọba. God bless you. Thank you so much. God bless you. See X1, I mean, X super one, wait. Give me that. This one X1. Ó ná wọn ní Nàìjíríà kan tó ní láì. Last, last. Now everybody go chop breakfast.
Last, last.
Sha. God bless you.
Now everybody go chop breakfast.
One time. Let's go.
My life.
One time.
I know
But I know that tempo.
Like Baba Brayo.
Mayo. Next one. Money.
I need
X1 Shayo.
one time. I beg, if now you get this car, you dey block 2025 Ferrari, I beg. CPX 8776. Go and take your car before they tow you and your family. DJ X1.
Toyota Corolla, my feelings with the sweet lamb Django Lover.
All day. All day.
Feelings with the sweet lamb Django Lover. Now you got your Ferrari for Lucky Bona.
X1. Calm down, calm down, calm down. X1, calm down. Calm down. Calm down, calm down, calm down. Calm down, I beg. The 1 2 person family. 9EA 1043. Under Accord. Your Baba 2022 still they drive under Accord. Go and carry that car before they tow you and your family. Thank you so much. DJ X1. Let's party out. Let's go. One time. Oh, yeah, now, one time. Oh, yeah, now, one time.
Ìṣọ̀lá ká má sá ọkọ̀ àpàlà ti sún fáìnàlì ó ti kúrò ní ìgbà àtijọ́ Ìṣọ̀lá tó dé bó ṣe lè yò. Àìlámi yóò sí àwọn ẹ̀jọ̀ ẹ bá mi dà àdúgbò lẹ̀. Ọkọ̀ àpàlà ti sún fáìnàlì ó ti kúrò ní ìgbà àtijọ́ Ìṣọ̀lá tó dé bó ṣe lè yò. Àìlámi yóò sí àwọn ẹ̀jọ̀ ẹ bá mi dà àdúgbò lẹ̀. Ojú wa ni ó ṣe padà tó lè mú ìjọba. Ìṣọ̀lá tó lè bó ṣe lè yò.